Otasansan rédíò and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni ọ̀kan lára àwọn ìtàn tí bàbá Ọ̀yọ́ Aláàfin tí wọ́n sọ fún mi gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀. Mo ti sọ fún yín wípé bàbá Ọ̀yọ́ wọ́n ní ìpèníjà ojú, ṣùgbọ́n pẹ̀lú ìpèníjà ojú tí bàbá Ọ̀yọ́ ní yìí, ọba Èdùmàrè ó fi làákàyè, ọgbọ́n, ìmọ̀, òye tó pé ó fi jíǹkí bàbá Ọ̀yọ́ débi wípé kò sẹ́ni tí ó dọ́dọ̀ bàbá Ọ̀yọ́ tí kò ní rí ọgbọ́n kan tàbí méjì mú lọ sílé. Ìdí rèé o tèmi ò fi fi ọ̀dọ̀ bàbá Ọ̀yọ́ sílẹ̀. Kí wá ní ìtàn tí mo fẹ́ sọ fún yín nínú fídíò yìí, èyí tí mo gbọ́ látẹnu bàbá Ọ̀yọ́. Ìtàn yìí ó dá lérí erin lákàtàbú àti ajá. Kí ló pa erin lákàtàbú àti ajá pọ̀? Kí ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Erin àti ajá òní wọ́n jọ lóyún lọ́jọ́ kan náà lọ́jọ́ kan. Lẹ́yìn oṣù 3 tí wọ́n ti lóyún, ajá fi oyún inú rẹ̀ ó fi bí ọmọ 6 lẹ́ẹ̀kan ṣoṣo. Nígbà ó pẹ́ lẹ́yìn oṣù 6 míì, ajá tó ti lóyún. Nígbà tí oṣù 9 pé, ó tún fi oyún ẹlẹ́ẹ̀kejì, ó fi bí ọmọ ajá 12, ó fi bí ọmọ 6 míì, ó wá jẹ́ 12 tí ó ti bí. Báyìí ni ajá ṣe ń lóyún tó fi ń bí ọmọ rẹ̀ jọ. Nígbà tó di oṣù 18, ìyẹn 18 months, tí erin ti lóyún láì bí, ajá bá lọ ṣe àbẹ̀wò sí erin lákàtàbú nílé. Nígbà tí ajá tó dọ̀dọ̀ erin lákàtàbú, ajá bá bi erin léèrè wípé ǹjẹ́ o mọ̀ wípé o lóyún báyìí gan? Ó ń bi erin léèrè, àti wípé ọjọ́ kan náà ni èmi àti ẹ jọ lóyún papọ̀. Èmi ajá sì rèé, mo ti bí ọmọ nígbà 3 ọ̀tọ̀ọ̀tọ̀. Ọmọ mi ti di 12 báyìí, gbogbo wọn sì ti ń dàgbà dáadáa. Kódà wọ́n ti ń dàgbà, wọn ò ní pẹ́ di ìyá ajá láìpẹ́. Ìwọ sì rèé, ìwọ erin lákàtàbú, ó sì ń gbé oyún kiri, oyún ẹ̀kan kiri láti bí oṣù 18, 18 months tó ti ń ru oyún kiri, ò fi bímọ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Erin lákàtàbú ó wo ajá títí, ó wò tẹ̀gbintẹ̀gbin, ó wò tìkàtìkà, ó wò tàánútàánú. Erin mìírí, ó ní ìwọ ajá, kinní kan ò ní mo fẹ́ jẹ́ kó yé ọ lónìí. Erin lákàtàbú sọ̀rọ̀, ó ní oyún inú tèmi tó ń wò yìí tí mò ń rù kiri láti bí oṣù 18, kì í ṣe ọmọ lásán bíi tajá ni oyún tí ń bẹ nínú tèmi, ṣùgbọ́n erin olólàájú ni oyún inú tèmi, òun ni mo máa fi oyún inú tèmi bí. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni mo máa ń bí ọmọ tèmi láàrin ọdún 2. Tí mo bá sì bí ọmọ mi sáyé tán, gbogbo ayé, gbogbo èèyàn ló máa mọ̀ yìí pé erin bímọ. Tí ọmọ mi bá bú, tìgbó tijù òní ọmọ yìí pé erin ló bú.
Àwòtúnwò ò ní ọmọ erin lákàtàbú tó bá mọ̀ kó mọ̀ yé ọ. Ó ń bá ajá wí. Kí ni ajá gbọ́ èyí sí? Ajá bá káwọ́ lérí, ó ní lóòótọ́ ni pé nǹkan ju nǹkan lọ. Ajá ó gbàfẹ́ rìn, ọgbẹ̀rin lọ́gàá. Ìtàn yìí ó kọ́ wa wípé má rora rẹ pin, má bínú orí, má bọkàn jẹ́, máa dunnú sí oore ẹlòmíì, torí pé tìrẹ náà ń bọ̀ láìpẹ́, àti wípé ohun tí Elédùmarè fẹ́ ṣe fún ọ ó ju ti àwọn tí ò ń wò tó ti ṣe fún yẹn lọ. Ìdí rèé tó fi gbọ́dọ̀ banújẹ́, tó fi gbọ́dọ̀ bínú, tó sì fi gbọ́dọ̀ bínú sóore olóore. Má bọkàn jẹ́, má bànújẹ́, òní lè korò, ọ̀la rẹ dandan ni kó dára. Èyí náà ni mo gbọ́ o látẹnu bàbá Ọ̀yọ́, bàbá Ọ̀yọ́ Aláàfin, tí mo ní kí n tún mú wá fún yín. Kémi àti yín ká lè fi sòdiwọ̀n ayé wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ yìí pé àwọn ìtàn onírúurú tó máa ń kọ́ni lọ́gbọ́n, tó máa ń fúnni nímọ̀, tó máa ń fúnni lóye, téèyàn fi lè sòdiwọ̀n ayé èèyàn, òun náà ni mo máa ń mú wá lórí ìkànnì yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí ìkànnì yìí. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, láti jẹ́ pé kẹ́ ẹ máa láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lóòrèkóòrè tá a bá ti mú ìtàn tuntun wá fún yín lórí ìkànnì yìí.